Àkójúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lórí ìta àti Ìbàṣọ̀run Olùbàdàn. Ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé, òun náà ló ń dé sójú móhùnmáwòrán yín níbi gbogbo tẹ́ ẹ ti ń bá iléeṣẹ́ IBEDC dòwò papọ̀, torí pé iléeṣẹ́ IBEDC àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yìí. Wọ́n fẹ́ súnmọ́ gbogbo àwọn oníbàárà wọn pátápátá. Wọ́n fẹ́ mọ tẹ́ ń là kọjá, wọ́n fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì yín. Ẹ fẹ́ gba mítà ní ọ̀nà tẹ́ ẹ̀ fi ní bọ́ sọ́wọ́ àwọn alọ́tọ́kọ́ lóhun ó kígbe ẹ̀dá lórí ètò yìí ni, torí pé ìdí rèé tí iléeṣẹ́ IBEDC tó fi ṣàlàkalẹ̀ ètò yìí láti lè jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ lórí iná ẹ̀lẹ́tíríkì. Àbẹ́yìn jó oníbàárà tuntun, ẹ wò pé báwo lè ṣe fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ IBEDC lórí ètò yìí ni, torí ẹ̀ wọ́n fi gbé ètò yìí kalẹ̀ kẹ́ ẹ̀ mọ àwọn ọ̀nà tẹ́ gbà tí kì í ṣe pé àwọn kan á máa ka yín mọ́lé, wọ́n á máa dọ́gbọ́n gbowó díẹ̀ díẹ̀ lọ́wọ́ yín. Abẹ́ tí ẹ fẹ́ san owó náà yín láì sí wàhálà kankan, láì bọ́ sọ́wọ́ àwọn alọ́tọ́kọ́ lóhun ó kígbe ẹ̀dá lórí ètò yìí, nítorí pé ọ̀nà tẹ́ gbà láti san owó náà yín lórí ètò yìí lẹ́ẹ̀ ti gbọ́, tẹ́ sì ní kúò nínú yàrá yín, nínú ilé yín. Ẹ káàbọ̀ sórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé. Ní gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ ní iléeṣẹ́ IBEDC ni wọ́n máa ń fi àwọn òṣìṣẹ́ wọn ránṣẹ́ sí wa láti máa fìdáhùn sáwọn ìbéèrè tàbá ti ń bi wọ́n. Tèmi náà yàtọ̀, òṣìṣẹ́ iléeṣẹ́ IBEDC wọ́n ti wà ń kalẹ̀ láti máa fìdáhùn sí gbogbo ìbéèrè tàbá ti ń jù sí wọn, láti tẹ́ gbogbo ẹ̀yin oníbàárà iléeṣẹ́ IBEDC lọ́rùn, torí wọ́n mọ̀ pé ọba lẹ jẹ́. Hallelujah Bọ́dúnrìn lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé. Lórúkọ ẹnìkejì mi, bó o ní kì í tiẹ̀ ṣe títún, kì í ṣe títún, bó o ní sára rẹ ti sọ́sẹ̀ dáadáa? Ẹ ǹlẹ́ ǹlẹ́, káàbọ̀.
Ẹ ṣé púpọ̀. A very good morning to you. Thank you so much for joining us on the program IBEDC Light Up Imole Day here on BCOS Television. Of course, this program is sponsored by the Ibadan Electricity Distribution Company, IBEDC, to provide a platform for interface with you, the consumers. Yes, they say knowledge is power. So if you watch this program, that's exactly what you get. And knowledge protects you. So if you want to know about how payment systems, you want to know about new power innovations the IBEDC is implementing, or the whistleblower policy, you get answers to all that right here on the program IBEDC Light Up Imole Day. And I have to say congratulations if you just got your meter. Yes, and yes, go ahead and buy your first electricity token. And if you have done that, continue doing that so that we can keep the lights on for you. Welcome once again. I am Idowu Shikuni.
Bẹ́ẹ̀ ni, bí Ìdòwú ṣe ń kí wa kú oríire, lèmi náà máa kí yín pé ẹ kú àmójúbà mítà tuntun, ẹ kú ìnáwó mítà tuntun, ẹ sì kú oríire mítà tuntun tẹ́ ẹ gbà. Bẹ́ẹ̀ wá ṣe ń gbà yìí, ẹ jẹ́ kó máa lò bẹ́ẹ̀, kó máa lò bẹ́ẹ̀, kẹ́ ẹ máa rà á, kẹ́ ẹ sì máa finá sínú ẹ̀. Ẹ má ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ ti mọ̀ bó ṣe ń lọ, torí pé kẹ́ ẹ lè jẹ́ oníbàárà tòótọ́ fún iléeṣẹ́ IBEDC. Ọ̀gbẹ́ni Àìná Williams.
Ẹ káàárọ̀.
Gbogbo ilé nǹkan, ẹ kú làbẹ́.
Àbí ọbẹ̀ yẹn ni pé káwọn èèyàn lọ sanwó náà. Táwọn bá rí iná, ẹ̀wọ̀n kọ́ bẹ́ẹ̀ ti dọ́dọ̀ tiwọn.
Tí iná bá lọ síta yòó, kówó wọlé. Ó ṣe jẹ́ pé owó lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ kẹ́ ẹ káwọn ará ilé, kẹ́ ẹ bá wa kí wọn.
Owó ni kẹ̀kẹ́ Ẹ káàárọ̀ ẹ̀yin nígbà ara wa.
Ẹ fẹ́ràn owó, Ọ̀gbẹ́ni Àìná Williams.
Òjò yìí yóò bá gbọ́ ara mu.
Ẹ fẹ́ràn owó.
Owó náà dàda la fi ń ṣèpèsè.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn owó, owó ló tún kù.
Owó náà ló tún kù.
Ah, okòwò tẹ́ ẹ bá ti gbé kalẹ̀, tí ẹ bá ti tó bá sọ pé tówó báwo. Ah, Ọlọ́run má jẹ́ kéèyàn bó ń ṣe ṣiṣẹ́. Ìdòwú, ó yá, kí Ọ̀gbẹ́ni Àìná Williams kó sọ bí tá à ń lọ.
Well said. Good morning and thank you for joining us on the show, Mr.
Morning.
Frank Aina Williams.
Exactly. Good morning. Thank you for having me.
It's our pleasure.
Yeah.
You know him. So he is the Senior Communications Officer for IBEDC. And together this morning, we'll be discussing a very important issue and talking about the issue we're discussing, that's improvement in power in supply, commensurate revenue, and the must metering of consumption. So this is what we're looking at.
Exactly. Yeah, exactly.
Okay.
Bẹ́ẹ̀ni, ìtẹ̀síwájú tó dé bá iná ẹ̀lẹ́ńtíríkì, àwọn irú ìtẹ̀síwájú wo ni, àti pé bí wọ́n ṣe ń fún àwọn ènìyàn, àwọn èèyàn oníbàárà wọn níná, bóun náà ṣe tẹ̀ ṣe ń fún wọn níná, bóun lówó ṣe ń wọlé, ǹjẹ́ bọ́n ṣe ń fún wọn náà lówó wọlé? Ṣe ìgbà tí Ọ̀gbẹ́ni Àìná Williams tí mo sọ pé kán kí yín, wọ́n ní tí iná bá ti ń jáde yà, kówó máa wọlé yóò ṣé bẹ́ẹ̀ náà lówó ṣe ń wọlé? Àwọn nǹkan tá jíròrò náà lé ní náà lélẹ̀, báwo náà ṣe ń fáwọn oníbàárà wọn níná, ǹjẹ́ iná tiẹ̀ kárí? Ṣé kìí ṣe wípé torí àsìkò òjò tá a wà ló jẹ́ kí iná surplus bákan, àbí, Ọ̀gbẹ́ni Àìná Williams?
Ohun táwọn iná ṣáà ti wà.
Káwá wàá di ẹ wò.
Ọ̀nà tí iná fi ń gbà wọlé, omi wà ńbẹ̀, gáàsì wà ńbẹ̀, wọ́n dẹ̀ máa ń tẹ̀léra wọn ni. Ẹ mọ̀, omi yẹn ti support gáàsì, gáàsì ń support omi.
Wọ́n jọ fọwọ́sowọ́pọ̀.
Iná dẹ̀ tàn síta. Ṣùgbọ́n kówó yẹn kó wọlé.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ owó iná sáà ni.
Owó yìí ni kó
Ìdòwú wa bí wọ́n lè rè béèrè bóyá wọ́n lè mẹ́nu.
So let's get right to it. Now, it's without doubt, okay, as Hallelujah rightly said, There seems to be an improvement in power supply.
Exactly.
So, what interventions has the IBEDC put in place in the last 12 months that made this possible? And which areas witnessed, maybe, should I say, the best effect?
Well, a seamless operation, a pari passu, and a synergized activities are ongoing. Number one is the improvement in the energy wheeled to us. The large water bodies, the water level has gone up, and it has helped in more generation.
Power.
Augmenting that which is coming from the gas, the thermal stations.
Stations.
So it has gone up. Then also, we, from our end, we have done network expansion, network investment. So it means that more customers are now enjoying power supply. You could see that the complaint level has gone down. People are now calling to say, "Ah, thank you very much." We receive letters from community leaders telling us they can see significant improvement in power supply. And we are also experiencing non-vending. A lot of people, you talk about meter deployment. People are not responding. A lot of people who have meters are not paying, and you are consuming electricity. So we are using this opportunity to tell our customers, come out en masse, use all the available payment platform to make your payment so that it will encourage more supply of electricity. Because the more money that comes in, commercial revenue, then the more we can go into so many lay down plans to ensure that our customers and the business are enjoying the win-win situation that guarantees growth and development.
Ẹ ṣeun. Tá bá ní ká wò láti bí ọdún kan sẹ́yìn, bí oṣù 12, rí pé iná ẹ̀lẹ́tíríkì ó ń tẹ̀síwájú dáadáa.
Exactly.
Kí la lè sọ wípé iléeṣẹ́ IBEDC ṣe tí irú nǹkan yìí fi ṣeé ṣe fún wọn?
Ohun táwa ń ṣe lọ́dọ̀ tiwa ni wípé à ń ṣe kan tó ń pè ní network expansion. À ń invest, à ń kó owó láti wípé ìdàgbàsókè gba gbogbo ibi tí ọwọ́jà wa wà. Àwọn oníbàárà ti ń rí iná ju tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sìn. Wọ́n tiẹ̀ ti pè wá, wọ́n ti ń sọ fún wa pé a máa ń rí iná, à ń rí iná. Ìdùnnú wa ni pé gbogbo band E, band D
Wọn náà mo fẹ́ kẹ́ ẹ kó papọ̀ nínú àwọn band yìí, àwọn wo la lè sọ wípé wọ́n ń rí iná jù?
Ah, band A ló máa rí iná jù because band A ló Band A.
Kí ló dé? Àwọn táwa jẹ́ band tìsàlẹ̀ nǹkan, àwọn ṣe oníbàárà yìí.
Jẹ́ kí n là, ẹ jẹ́ n là.
Ẹ là.
Number one ni wípé band A ló ń fún wa ní nǹkan tá a máa pè lókoòwò. Gbogbo ìtókù ó kù díẹ̀ káàtó. Ìjọba Ẹ lọ kù díẹ̀.
Ó kù díẹ̀ káàtó láwọn fún yín.
Yaba ní ká wò dáadáa, àwa gan ò fẹ́ band rẹpẹtẹ. Band tó máa mú owó jáde làwa náà ṣe. Wọ́n ní pé èrè
lọ́lọ́jà ń jẹ, bẹ́ẹ̀ ni.
Return on investment.
Wọ́n sì ní wọ́n tí wọ́n ti kọ́ lé yín. Ó bá ṣe méjì kó sàn gangan mọ́ sàlẹ̀.
Bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin oníbàárà tẹ́ ti ń rí ìdàgbàsókè lórí ọ̀rọ̀ náà tẹ́ ń rí, ó ti fi hàn wípé ẹ máa tó lọ sí band tó wà lókè. The more tí band bá dẹ̀ ti ń lọ sókè, the more owó iná gbọ́dọ̀ tẹ̀lé.
Tìsàlẹ̀ ó mọ dínkù, owó mọ lọ.
Terms and conditions apply. Ẹ lè fi pé band B, ₦67.50.
Band A ńkọ́?
Band A, ₦209 ló ń san.
Ìlà jìnnà sí fẹ́.
Then iye tí a fi ń ṣèpèsè náà is ₦116. So gbogbo àwọn band C, 50 something, 30 something.
Bí pẹ́ kan ń bù wọ́n ná ẹ̀ ṣáà mọ̀ kan máa lò lọ.
Bẹ́ẹ̀ ni, so tí ò bá sí government intervention, ẹ bá ti wé wa náà, ẹ kà wá lórí band A, ṣùgbọ́n ẹgbẹ̀rún tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Ṣùgbọ́n àwa rí bákan náà, ìka ọwọ́ wo rí bákan náà.
Wọ́n ṣe ní pé kí a ṣe wọ̀ntúnwọ̀nsì fún àwọn tí ó kù. Ẹ bá dẹ̀ watch, iná yẹn ti ń tàn síta o, ṣùgbọ́n owó yẹn ò kò wọ́n ò tí ì jọra.
Díẹ̀ díẹ̀ náà ni.
Wọn ò tí ì jọra. A máa bẹ̀ yín náà ni, ẹ jọ̀ọ́, ẹ túyà kẹ túyàyà kẹ lọ sanwó iná yín.
Okay. Now, this improved electricity supply, has this in any way translated into the willingness on the part of customers to actually pay? What's the impact like on revenue for you?
That's why we are here, informing, educating, and engaging our customers. And also, we're also on radio. The feedback we are getting is something that we are asking our customers to encourage the company too, because nobody runs a business without getting the returns.
Returns.
Nobody does that. And so our community engagement are all over to tell our customers, pay, prompt payment, adequate payment. These are the things we are asking for. Everybody is attesting to the fact that power supply has improved, but we are also experiencing a lot of Downturn, especially from band C, D, E, that some people, "Ẹ fún wa níná," that's the language. But we have a ti fún yín níná, but we are not getting that part. The same amount of money coming when it wasn't that good and compared to what it is now. And that it shouldn't be like that. We are not a wire disconnection company. Ṣé kò ní? We are not. We are an electricity distribution company who delivers electricity to get return on the investment. Because we are also paying for the electricity. We buy this electricity. The value chain has a service level agreement and obligatory payment that we must make to keep us afloat. And if you begin to not respond until you wait until we are disconnecting you, or carrying out all sort of, we are not, basically our job is to distribute electricity and ensure that we get a commensurate revenue from this
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún lọ báyìí ná. Ẹ jẹ́ ká wo ìyàtọ̀ tó wà láàrin àwọn oníbàárà yín tí wọ́n ní mítà àtàwọn tí ò ní. Kí ni iléeṣẹ́ IBEDC, kí ni wọ́n ń ṣe láti lè rí wípé àlàfo yìí kò fẹ̀ sí láàrin pé bóyá in the next 18 or 24 months tí gbogbo gap yìí tí ó fi kúrò?
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe rí, mo fẹ́ la kinní kan. Àwọn customers tó wà lórí band A tán ti ń gba bill tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa easy fún wọn láti gba mítà. Ṣe rí?
Ṣó ṣeé ṣe kẹ́nìkan wà lórí band A kan má ní mítà?
Ẹlòmíì ṣe kọ́lé tán, but tó lọ pé sí band A ló wà Ẹ máa lọ gba mítà yín, ẹ sanwó, torí ẹ tiẹ̀ sí lórí system rárá rárá.
Band A ló wà ńbẹ̀.
Ẹ lè fi gbé ara yín tẹ́ pé àwọn wọ́n ti wà ní system, wọ́n ti ń sanwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣe pé yẹn yàtọ̀? Then ẹ̀yin tẹ́ wà lórí band B, ẹ máa gba mítà yín tí ẹ bá ti ní bill lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, because coordinate la máa lò. Tẹ́ ẹ bá ti nínú system, kò easy fún alákànkan máa kàn máa gbé mítà ọ̀fẹ́ wá fún yín. Then ẹ̀yin tẹ́ wà lórí band C, band D, band E, meter asset provider ti wà. Ẹ lọ yá wa lówó, credited advance payment ni, à á da owó yẹn padà fún yín. Ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí band A, MAF, meter acquisition fund ti wà fún yín láti ṣèpèsè fún yẹn. Ẹ̀yin tẹ́ wà lórí band B, Distribution Sector Recovery Program, DISREP, ó máa take care yẹn. So gbogbo ìlànà láti gbé kalẹ̀ láti fi pé àwọn oníbàárà wọ́n mítà wà available. Mítà yẹ ó yanturu nínú store wa.
Ó yapa.
Mo dẹ̀ fẹ́ sọ kinní kan, information kan jáde dàbí kinní yẹn ò clear. Ó jáde pé wọ́n fún àwọn èèyàn ní deadline pé tí wọ́n bá ti Bẹ́ẹ̀ni.
Ẹ̀sánwó. Mo fẹ́ béèrè. Èmi náà rí wọ́n send ẹ̀ sí mi wípé tí wọ́n bá sanwó sórí mítà wọn, ó ṣeé ṣe kí mítà wọn mọ́ ṣiṣẹ́ mọ́.
Ṣé rí tó jáde yẹn, kò wá látọ̀dọ̀ wa.
Níbo ló ti wá rí? Logo yín ni o.
Logo.
Ṣé ìfihàn yín?
Àìmọye àwọn tó ń lo logo. Ṣé rí nǹkan tó ẹ ká tẹ̀lé ìlànà àwọn tó ń sọ pé wọ́n máa tán bá sanwó yẹn
Ẹ pé tó bá ti ra iná ti pẹ́, pé mítà ò ṣiṣẹ́ mọ́.
Yẹn, even though pé information tó wà ń bẹ̀ kò wrong, but àkọ́ la gbé jáde.
Àwọn wo ló wá gbé jáde?
Ẹ mọ̀ pé AI ti wà ń tà ń sìn. Ànájọ́ kan mo kàn rí nǹkan kan, ah, n bá rí picture ara mi, mo rí pé Mi ò rí nínú picture yẹn, but èmi gangan ní picture yẹn.
Ṣé o sáà ṣe ẹ̀jẹ̀ wo? Ẹ̀jẹ̀ app lówó. Àwọn loan app sẹ́yìn.
So ẹ jọ, information yẹn kò wá látọ̀dọ̀ wa. At the same time, Ohun tó wà nínú information yẹn, ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ̀ tí ẹ ra ná.
káwọn èèyàn kan máa fọkàn sí. Pé ó ti pẹ́ tán ti ra náà kàn wọ́n dẹ̀ ń lo ná.
ẹ lọ sanwó náà yín. Ẹ mo sọ lẹ́ẹ̀kan, a kì í ṣe jánájáná, apínnáta ni wá. Ẹ jẹ́ túyà kẹ túyàyà kẹ lọ sanwó náà yín. Ẹ ń tẹ́tí, wọ́n ti fún àwọn kan ní mítà ọ̀fẹ́. Àdìgbàdà ti fún wọn mítà ọ̀fẹ́ yẹn, wọn ò tí ì wà dáná.
Kí ni wọ́n á lò?
Náà ni.
Ẹ ṣe àpè tó bá gbọ́ gbé mítà ọ̀fẹ́ dé, ó máa ń ní owó nú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bóyá òun làwọn sì ń lò lọ.
Lọ́n ṣe lò láti gbà yẹn bí oṣù 3 ń sìn.
Wọn bá níná ńkọ́?
Anyway, ẹni tá a bá ti mú, tá a bá rí i pé ẹ bypass, ìjìyà wà ń bẹ̀ o.
Tí wọ́n lo náà láì ṣe pé wọ́n sanwó ná.
Àwọn tó wọ́n lo ná, ká máa ṣe investigation. Níta yẹn gan máa ń kó bá yín, á kó bá ó máa rí ọ, á sọ pé ẹ ti tọwọ́ bọ̀ òun lórí, ẹ á sọ gbogbo ẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Iná yẹn mo lábò ṣe ń tàn sí, everywhere tutù, everywhere cool, ló ná. Ẹ jẹ́ káwa náà rí owó láti fi ṣe iṣẹ́ takuntakun. A fẹ́ upgrade, a fẹ́ expand, a fẹ́ máa wí pé à ń ṣe wọ̀tún, à ń kún band A ní tiẹ̀, band B ẹ̀ ń gbà tí C, D, E ẹ̀ náà ń rí ti yín gbà, ká dẹ̀ máa lọ wájú, kẹ́hìn náà máa lọ wájú. Ṣùgbọ́n àwọn tó máa tọwọ́ bọ̀ nǹkan, ẹ̀ fi tó wa létí láti rí wípé a fi mú wọn jófin.
Great. So
Kó tó di pé ó béèrè béèrè, má bínú, ẹ jẹ́ ká délé agbára. Tá bá ti wá padà dé, Ìdòwú ó sàn tó fẹ́ fún yín. Kí ni iléeṣẹ́ IBEDC, kí ni wọ́n ní fún wa láàárọ̀ yìí? Ẹ jẹ́ ká délé agbára, à ń bọ̀ náà.
Dey do there?
I wan.
You wan do wetin? Shey you don forget wetin happen to your friend wey climb electricity pole last week?
Nothing dey happen. No be today I don dey do this job. Even sef, life na part of my body. Even light no dey.
Hey, something fit happen and you dey play with fire. You sure wan burn like small fish. Oya, come down now, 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 now.
Oh, Baba Wire, this na bad business o.
I say come down. If anything happen to your light, go call IBEDC make dem fix am for you. No be this kangaroo go come fix am. See, I go report you to police. Oya, carry una ladder comot for here.
Baba Wire, na true you talk o. My people, life no get duplicate. Stay away from all electrical installations, cables, substations and all transformers. Do not build under power lines. Do not ask non-IBEDC technicians to reconnect, maintain or repair any electrical faults. Stay away from snapped wires, falling poles or sagging wires. We advise you build at least 20 feet or 5.5 meters away from all electrical installations. Safety first. Safety always.
IBEDC, distributing power, changing lives.
Ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, òun náà ló ń dé sójú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lóríta ti Bàṣọ̀run Olúbàdàn. Iléeṣẹ́ IBEDC àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò. Àlejò wa náà ní Ọ̀gbẹ́ni Àìná Williams láti iléeṣẹ́ IBEDC. Ọ̀yá Ìdòwú, kí ló ní fáwọn aráalé?
All right, so Mr. Williams, so far you talked about metering gap and the plans you have to reduce that within the next 18, 24 months.
Exactly.
And also mentioned the response you've seen in terms of how people are responding to free meters being given and all that. But now, when we look at it all, people still complain about crazy bills and all that. Has this been able to handle that?
Metering is the solution to that quote, quote, crazy bills. Because even though we found out that nobody really enjoys estimated billing. Nobody. It's an approximation. The exact measurement comes from metering. And so we've enjoined our customers of all classes of customers to embrace metering. Those who have newly constructed their buildings, who are not in our systems, just go and obtain your meters. Those who are getting bills, but who are under estimated billing in Band A, you get your meter pronto free. Band B, DISREP will take care of you. Those on C, D, and E, MAP is there to take care of your metering needs. And I believe the will is there to obtain. So metering is the way out. Everything is metered. Even the transformers that get into your, that it is in your area is metered. That's what they call the incoming and outgoing. The energy coming from the grid, we pay for it. The one entering to the cost, going to the customers, they will pay for it. So it's all measured. But at the retail end, these meters that are not available, those on estimate or those who are yet to obtain, should just take care of the MAF, the DISREP, and the MAP meter models that have been made available for our customers. It pays both sides.
Ṣé àwọn pé bá a ń sọ̀rọ̀ mítà, àwọn oníbàárà kan wà tó jẹ́ pé ẹ ṣì ń fún wọn ní bill ni. Tẹ́ bá wá mú débẹ̀ wá ní a kí ló dé tó wá gọbọi tó báyìí, kí la lò láti bí oṣù kẹrin múná wá, ẹ wá tún wá má dúró bill ilé wa, kí lẹ̀ ń ṣe?
Táwọn sọ ni pé ẹ kó kálukú lọ gba mítà. Mítà ti pọ̀ yanturu gbẹrẹkẹtẹ ló wà nínú store wa ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tí ẹ wà lórí Band A, àwọn kan ṣẹ̀ kọ́lé tán, ẹ bá kọ́lé tán, ẹ lọ gba mítà yín, ẹ lọ gba mítà yín. Ẹ̀yin tẹ́ pé ń gba bill, tẹ́ pé tẹ́ lọ kọ́lé sí, tẹ́ ń gba bill o, tẹ́ wà, tẹ́ pé ẹ̀ tí ì gba, ẹ̀ tí ì ní mítà, wọ́n á fún yín mítà yẹn lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Band B, the same thing, wọ́n á take care yín. Ẹ̀yin tó kù, whether C àti D àbí E ni, meter cell provider máa take care gbogbo ọ̀rọ̀ pé ẹ ní mítà. Mo lè máa sọ kíni kan máa hallelujah. A ti gbààwẹ̀ 70 days, Ọlọ́run ti gbàdúrà wa, owó ti wà ńlẹ̀, ẹ lọ gba mítà.
Mítà. Ṣe.
Okay. Now, you did say that in spite of the improvement in power supply, in so many areas you've noticed that there is no commensurate willingness to pay.
Exactly.
Now, could we attribute this to technical and commercial losses? If so, what is being done to reduce this?
We are doing a lot. We have our task force. We use one word now these days, bombardment. What does it mean? We go to a place and show your bill. Let's see your billing pattern. Even though at the office, we can tell customers who have not paid in the last 3, 6, 9, and 1 year. We know all of this. So We go with this information and ask to know the reason for this lack of response to payment. Some, they shut their buildings, very few of them. So if you don't consume, then there's nothing to. But majority have bypassed the huge energy theft. A lot of people are just nonchalant, and we see huge debts. All that will be subjected to disconnection, and those who are caught stealing our energy will pay fines, and some of them will be charged to court, depending on the gravity of the offense. So a lot of measures are ongoing, and we're also appealing. Our community engagement are basically platforms for appealing, engaging to ensure that people respond to payment and also listen to customer complaints. Where on our part we are deficient, then we take care of all of that to ensure that there is a mutually beneficial relationship between the company and the customer.
A dúpẹ́. Ẹ jẹ́ káwọn àwọn oníbàárà tó jẹ́ pé gbèsè ni, tí gbèsè wọn ti pọ́n lẹ́bi, ṣé ẹ dáríjì wọn pé kí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ míì ni? Mo fẹ́ ká kó pọ̀ ní o. Àwọn míì tẹ́ mú bill tó jẹ́ pé yóò máa fa àríyànjiyàn láàrin yín, báwo lẹ ṣe ń pẹ̀tù síjà, bó lẹ ṣe ń yanjú ẹ̀?
Ẹ jẹ́ ìdáríjì yẹn kò sí nínú okòòwò. Ìdáríjì tó wà níbẹ̀ ni wípé a máa fún yín ní notice.
Ṣe kó àkókò àti pé gbèsè wọn ti ga gan?
Kékeré kan ṣe àwa náà jẹ gbèsè.
Wọ́n ní iléeṣẹ́ IBEDC ó parẹ́, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àwa náà jẹ gbèsè, so.
Ẹ sì pé madam, ṣé mi mo jẹ yín lówó ni? Ẹ ti fẹ́ràn owó jù dáa pé madam.
Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo ẹni tẹ́ jẹ gbèsè yẹn, a máa jókòó. Ó dìpẹ́ bá ṣe alẹ́ mọ̀sán kòkè bẹ́ẹ̀ ṣe ń ra ná, ẹ lọ sínú bí oko àpò gbèsè yín yẹn náà, ẹ mú bẹ́ẹ̀ tó yẹ pé bíi 100,000 lẹ́jẹ̀, ẹ mú 20,000 bẹ́ẹ̀, jẹ mọ́ ti tó ṣù.
Sọ́sọ́ yẹ kéèyàn jẹ gbèsè nílé iṣẹ́ IBEDC kẹ́rin lọ ilé ẹjọ́?
Ah, ẹlòmíràn fẹ́ bá a jà.
Ẹ gbé lọ ilé-ẹjọ́.
Onígbèsè ni ẹ, o ò jẹ́ ká wọnú ilé ẹ, o kọ́ Ó fọjá sẹ́nu ọ̀nà, ó wá kọ́ fence bíi ti Àbúrò yẹn tábà lè get in touch.
Ó fọjá sẹ́nu ọ̀nà. Ó wá ga jùlé lọ. Tẹ́ ẹ̀ bá lè bo odi Jẹ́ríkò wọlé.
A máa deduct from, I'm sorry, a máa disconnect from the source. Tó bá wá bá a jà, à ń lọ ilé ẹjọ́, ó ti di nǹkan ọ̀rọ̀ tí.
Àwọn tó wá jẹ́ pé bill tẹ́ ẹ wá ń fún wọn dá wàhálà sílẹ̀ láàrin yín, báwo lẹ ṣe ń yanjú gbọ́n mi sí omi òtó?
Ẹ tó yẹ pọ́n gba, tó yẹ pé bill ni, tó yẹ pọ́n wà l'under band B, a máa tètè a máa meter wọn.
Tó bá yẹ pé band ìsàlẹ̀ pátápátá ńkọ́?
Tó yẹ pé band ìsàlẹ̀ pátápátá, ẹ tó máa ṣe ni pé tí gbèsè bá ti pọ̀jù, á disconnect yìí, a ṣe wàá discover, a máa discuss ibẹ̀ ṣe máa san owó náà yẹn. Ẹ gbọ́dọ̀ respond sí gbèsè tó wà nílẹ̀, torí àwa náà jẹ gbèsè. Gbèsè òde ẹ̀ṣọ́ kò wò.
Ẹ ṣeun. Ẹ bá mi kí Ọ̀gbẹ́ni Àìná Williams tó àmọ́ tó ṣe Fọlákẹ́ ó tó rìn wá ní orí stage.
So, okay, I was going to say that I hope the IBEDC assures people that no matter what it is, the moment they pay for their bills and get metered, they're also going to be treated fairly and get commensurate revenue, sorry, service for their money.
That's where the business is going. Everyone to be happy. We want to be happy. Our customers should be happy. A win-win situation that will establish growth and development. And remember our mission statement, distributing power and changing lives.
Great. Thank you very much, Mr. Aina Williams, for coming on the show. We appreciate you.
Thank you for having me.
A dúpẹ́ pàpè yín tẹ̀ jẹ́ wa.
Okay, this is where we'll be wrapping All right, sorry.
Ẹ kú iṣẹ́.
This is where we're wrapping things up on the program IBEDC Light Up Imole. Remember, it's the rainy season, so if it's wet, stay away from it, okay? And make sure you pay your bills. See you next time. I am Ido Shikodi.
Wọ́n ní ààbò ara ẹni bẹ́ẹ̀ náà làbò ìlú. Ẹ jẹ́ ká mọ̀ wípé ká dẹ̀ máa rántí pé àkókò òjò la wà yìí. Gbogbo ohun tó bá ti jọ mọ́nà ẹ̀lẹ́ńtíríkì lásìkò òjò, ẹ jẹ́ ká yàgò fún un, torí pé ńgbà tẹ́mi bá wà, onírètí náà ṣì ń bẹ. Ká wá tún wá rí dájú pé à ń san owó náà wá déédéé, ká má jẹ́ iléeṣẹ́ IBEDC ní gbèsè. Hallelujah Bọ́dúnrìn lórúkọ mi, lórúkọ gba àwọn tá a jọ mẹ́tò tèmi wá látúpàdé lọ́jọ́ 8 ní. Ó dàbọ̀.